Dòní o. Bàbá Dèmiládé o, bàbá Fìkàyọ́mí o, ọkọ tèmi Dayọ̀ Àlàdé o. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, mo tún dé. Ìdòwú ìyá ní dídùn nísàlẹ̀ ètè, ọlọ́jọ́ bí wa tòní ni mo fẹ́ máa kí. Apostle Prophet Aládé Adéwálé Timothy lẹ́ni tí sọjọ́ òbí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Orí ọ̀fẹ́ gbáà ní kí aṣàyẹ ọjọ́ bí ní sáyé, àfi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni. Adé orí Prophetess Tèmídayọ̀ Aládé sálẹ̀mí kúkú ń kí. Gbogbo August 6 lọ́dọọdún lọ́jọ́ bíi bàbá Olúwadémiládé, bàbá Olúwa Fíkáyọ̀mí Aládé, may your days be long. Wọ́n rán mi ní o. Àní àjìyá Bùsúrà Ọládélé Adésànyà, ẹ̀ẹ́dá ẹgbẹ́ Arábàyọ̀ Fẹsọ̀gboyè Akílẹ̀ Ìjẹ̀bú ló rán mi ní kíkí kíkí èyí. Apostle Aládé òní sọ́ní ní ayé wa, jèrè ọmọ lọ́lá Ọlọ́run ọba. Prophet Aládé Adéwálé Timothy máa dá gànjọ́ gànjọ́, ọjọ́ tí wọ́n bí ọ ló wọlé dé wẹ́rẹ́, ire gbogbo a máa wá ọ wálé títí dọjọ́ ayé porogodo. Nǹkankan ò ní ṣe ọ́, nǹkankan ò ní ṣẹ̀mí rẹ, bàbá Olúwadémiládé. Àlùpẹ́pẹ́pẹ́ ni ìwọ pẹ̀lú ìyàwó rẹ Prophetess Tèmídayọ̀ Aládé. Òwò ṣèyí ṣòmíràn. Àní August 6 ní ayé ẹjẹ́ jọ kí ẹni oríran wá ṣiṣẹ́ Olúwa. Ìṣàgà ní ìpínlẹ̀ Èkó ní wùn máa rè lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ta ẹgbẹ́ Arọ́bayọ̀ Fẹ̀sọ̀gboyè Àjíyá Bùsúràtọ̀ Ọládélé Adésànyà ló bẹ̀ mí níṣẹ́ èyí, ẹ jẹ́ kí n máa kí. Ó yá o, bàbá Olúwa fi káyọ̀mí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́, ilé bàbá rẹ ni mò ń rè. Ìyàndá o, ìyàndá ọmọ òpó nídọ̀fìn nídọ̀fìn èèpẹ̀ òjà níjọ́ èèpẹ̀ májà nídọ̀fìn ìtẹ̀rìtọ̀ ọmọ lóko lọ. Ọmọ bí ilẹ̀ ń gbòṣìkà tí kò gbólóòótọ́, àríléṣọlá òrè a máa sún ní í ṣe. Ọmọ olúbẹ̀gọ̀ nísàlẹ̀ àkà, ọmọ ajára bí igba epo ìsàlẹ̀ àkàdùn lóye, ijó orí àkàdùn joyin lọ. Ọmọ olúmẹ̀gbọ̀n ìlọ́lá ìrẹ́ yìí ń gború ẹ̀wà àkàrẹ̀ ìjáde, ọmọ erínkúnmi erínkúnmi tán òbò òkun tọrẹ, ọmọ ṣòkòtò àgbàwọ̀ bí kò fúnni lẹ́sẹ̀ aṣọ ni láṣọ pé ohun àdáfárá ní bára á mu. Ọmọ ìṣẹ̀dá òkú máa sí ó. Ọmọ eré owó eré owó kò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgà, ìkan ṣẹ́ ìkan tẹ̀, ọ̀kan tó kù la fi rán ọgbà aṣọ. Ọmọ owó yẹlé òtòṣì yẹ ẹ̀ta òtòṣì oyè ọmọ ènìyàn. Adìyẹ òtòṣì níjẹ láàrin ìgbẹ́ tó lówó ilé bàbá yìí níjẹ ní gbangba oko. Òtòṣì ṣubú lọ́jà abẹ́rin sí bákan ní bá ṣubú nínú ilé bàbá tó bí yín lọ́mọ àríwá ta. Apostle Prophet Aládé Adéwálé Timothy wájà ni mo ogungun ń ké sí. Ajíyá Bùsúrà Tọ́ládélé Adésànyà, ẹ̀ta ẹgbẹ́ Arọ́bayọ̀ Fẹ̀sọ̀gbóyè Akílẹ̀jẹ̀ búlọ́ ní kí n máa ké gbàjarè fáyé gbọ́ wípé gbogbo August 6 lọ́dọọdún lọ́jọ́ bí ọkọ Prophetess Tèmídayọ̀ Aládé. Wẹ́ni tẹ́ wẹ́ni tí wẹ́ni rárun owó tọmọ táyà o. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ ìwòpin àjídà gan lèmi, Ìdòwú ọmọ ogun